Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀dẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í soníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Koiki.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọkó sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la. Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Impediment to Yoruba development. Is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible, because the zoo is on the path Of destruction, and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension.
Again. No going back. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Mr Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi ló ń kí yín yìí o. Àwọn ọmọ mi ló ń kí yín yìí o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Wow, and a very good morning, good evening. Mo kí gbogbo wa pé àkàlẹ́. I was almost going to bed until I looked on the Twitter and I saw that everything ó ti lànà lórí Twitter. And as a media, it will be something that if you see a kind of a breaking news and you still end up to go and sleep, ẹ̀rí ọkàn wa máa jẹ́ pé, ah, ẹ o dẹ̀ rí news yẹn kó tó lọ sùn. If I didn't say it, I'll probably have done this program in the morning, but because the news was already breaking just less than 20 something minutes ago, even though it has been a long day for the platform. Mo kí gbogbo wa tí ẹ darapọ̀ mọ́ wa káàkiri ibi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. Mo kí ẹ má bí, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, and I say appreciation goes to everyone that turned up on Sunday. It wasn't a rally, it was just our normal broadcast, and it was a little bit different. The difference is we had more people that joined us at that particular outing, and we are very grateful to everyone that did turn up, even at a very, very slightest short notice. Like I said, the whole idea was for me to run a special broadcast, and eventually, the turnout was very beautiful. It was great. We had, because you know what we are doing when it comes to pé Yorùbá Nation tá à ń ṣe, we must take every opportunity that comes our way. Every opportunity. Some of them might not literally link to what we are doing, while some majority would link to what we are doing. So mo dúpẹ́ lọ́wọ́ each and every one of us tí ó turn up níjọ́ Sunday, which was the 1st of October. As they are celebrating their independence, we were out there, doing our own thing, and we were very, very grateful fún gbogbo ẹ̀yin tí ẹ turn up. Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. It was great to see you. The last time tá a ríra, Nigeria ni mo ti rí yín. So I was very pleased that eventually, at the short notice, you did turn up as well for that great event. Mo wá kí gbogbo ẹ̀yin ìyá wa náà tí ẹ darapọ̀ mọ́ wa àti every one of you tí ẹ join wa lórí live transmission tí a ti transmit that particular event as well. Without you, there's no us. I mean, if we are doing what we are doing and nobody's coming to watch it, even though our platform has been not attacked by people that want to see us, it's just that the organization that owns the platform, tá fi ń lo streaming. I mean, it's not too bad, when you compare what we are still doing. So we must be grateful because as much as a lot of people might think that they are not seeing what we are doing, they are saying it. I want to first and foremost again appreciate all our mothers without leaving anybody behind. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, mo kí bàbá wa Chief Banji Ayélóge, mo dẹ̀ kí gbogbo àwọn tó wà ní abẹ́ YSDM. Kudos to all the media that are working to promote the Yoruba nation in whatever capacity tolúkálukú wa bá ti lè ṣe. There's nothing small because creating and changing the mindset of people is one of the biggest tasks that you can think of. So táwọn kan bá ní Pé we are not doing much, maybe because wọn ní understanding ìtagbédání is a lot of work that needs to be done before we get there, and everybody will play different role. Role tèmi máa play, ó máa yàtọ̀ sí role tí àwọn kan máa play. Mo dúpẹ́ lọ́wọ́ the family, my family that have literally stayed with me, because without them, I'll probably not be able to do what I'm doing. It would have been a very difficult job, especially àwọn tí mo pè ní olólùfẹ́ mi tí wọ́n ń tọ́jú mi dáadáa. Mo kí ìyá tó bí mi lọ́mọ náà. Without her, I will not be here, so I'm grateful. So we're grateful for everyone. Nobody special more than other. Èèyàn kan send ₦2,000 sí mi. That is a lot of money, because in as much as we ask people to support us, I don't think we even make the kind of what we want to get. So the little that people have sent, we are okay, but the expectation was a little bit more. So ẹni tó fún wa ní ₦2,000 is a lot of money. If àwọn tó wo fídíò tí a fi make a request pé kó support wa, if everybody donate ₦2,000, it would have gone a long way. Some don't have it, while some think that, okay, you now fún ẹni 2,000, and some gave a little bit more, but we are still asking you to support the platform. It's very, very important. Without you, there's no Koiki Media. We are working against big platform, and I'll be telling you a little bit more about that. I mean, ẹ̀yin lè máa mọ̀, but I am telling you, this platform is, I'm not talking about àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation o. I'm not challenging each other with that. I am talking about the big mainstream media. Àwọn lèmi ń bá fa sùúrùtù, àwọn ni mo ń bá compete, because when we talk about the mainstream media, only tẹ́ bá jáde like we do. I mean, a lot of you saw what happened. We're going to talk about that as well later. But the reason why we're here tonight is because there's a breaking news on Chicago result, but ìyẹn kọ́ ni focus point tàwa, Yorùbá Nation ni. But because this platform is still a media organization, kò sí nǹkan tó bá ń lọ lágbàáyé, it is my responsibility because we must bring it to your own ears. Èní ṣì ní October 2nd, 2023. I left my house before 8 o'clock ní èní, 2nd of October. I think I left the house 7:40, yeah, thereabout, because I wà very conscious of timing nílùú yìí. Time wà very, very unique, and that's why mo ní tẹ́ bá ń record fún wa, ẹ make sure pé máa fi date and time sí ká lè mọ the difference between the videos. I didn't get back home. I mean, there's nothing special in that, but my last person tí mo rí, mo fẹ́ kí bàbá wa yẹn, mo mọ̀ pé ẹ̀ ń padà lọ sí Nàìjíríà within the next week. You actually travelled a long miles, though wọ́n gbé yín wá ni láti personally pé ẹ fẹ́ rí mi ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín for all the messages. You haven't asked me to share anything online with the conversation, but you gave me something very powerful that I'm going to work with, and I'm very grateful. Mo dúpẹ́ fún son yín tó drive yín wá, and it was great to have àwọn bàbá tí wọ́n ti rí future pé kò sí future kankan nínú Nàìjíríà as far back as 1983, depending on èyí tó bá rí. So ìwọ tí o sì ń accept pé Nàìjíríà máa work well, maybe the kind of result tí à ń rí nísìn pẹ̀lú Chicago, I don't know how we get to where we are today. I mean, bíyàn bá tẹ̀ fail the result ẹ̀, ó sì lè tender than pé kò yí result. Ní tó bá ti múyàn yí result, ó ti forge document. Tó bá dẹ̀ ti ń forge document, ó ti di whatever you can call it. So lálẹ́ yìí, mo kàn fẹ́ kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́ bíi méjì mẹ́ta lórí ìrìn àjò Yorùbá Nation yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa yẹn dáadáa. Mo mọ̀ pé ẹ ti wà ní around 80 years old láti bí over weeks and weeks tẹ́ ti dé, ó ti lọ bí a month ni mo ti ń promise pé máa yọjú sí yín àríra.
But I'm happy that we eventually met tonight, even though it was a very, very limited time because of my timing. I spent hours just waiting for Diezani, but that we'll come back to that. Ẹ dẹ̀ accept pé ká ṣe ríra even at the late time, late hour, and I'm very grateful that we met, and I'm sure it's something that I will take with me because many of àwọn àgbàlagbà wọ́n wo program yìí, wọ́n dẹ̀ wo future pé future Nigeria ti tán. Wá àti bá ń sọ yẹn, mo pàdé arákùnrin kan ní inú court from the southeast. Ó ti wà nílùú yìí láti 1972. He's also a lecturer, but he's also into a bit of media. Ẹ̀rí pé ó bá mi sọ̀rọ̀ nínú broadcast ẹ̀yìn tẹ́ bá follow broadcast wa. Nígbà tó fẹ́ sọ̀rọ̀ ta fi mẹ́nu bà Nàìjíríà, ó ń sunkún ni. I have to calm him down. That for fẹ́yìn tẹ́ wà nílé, I pity a lot of you because ẹ mọ what it takes for people to say that that country has failed, but ẹ̀yin sì fi hold it. Bàbá yẹn ń sunkún tó ń ṣe àgbàlagbà ni mò ń sọ yìí o, ó ń yọ mi lójú bí bàbá wa tó bá wa ṣe presentation níjọ́ Saturday, ìyẹn daddy wa, mo fẹ́ po rántí orúkọ wọn nísìnyí, ìyẹn daddy wa tí wọ́n gbé wá sórí program àwọn Ìlànà UK tí a jọ ṣe ètò tíjọ́ Saturday, ìyẹn bàbá wa Professor Adéníran Adébóyè, tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa níbo là ń lọ. Kódà daddy wa tí mo pàdé tí wọ́n fún mi ní is not for the public, èmi nìkan ló ní kí n kà, because àwọn ọ̀rọ̀ kan wà tí kò ń ṣe fún public consumption. Ẹ rí i pé nígbà tí bàbá wa fi bẹ̀rẹ̀ program yẹn, wọ́n bú sẹ́kún ni, ọmọ Yorùbá làwọn. Mo wá rí the same thing pẹ̀lú ọmọ Ìgbò, bàbá yẹn ń sunkún ni. Bí bàbá yẹn ṣe gbẹnu sọ̀rọ̀ báyìí pé kó tẹ̀ sọ̀rọ̀ báyìí, ó ń sunkún ni. Àwọn yẹn mọ, wọ́n mọ Diezani, wọ́n mọ délédélé débi pé wọ́n mọ ẹni tí Diezani fẹ́. Bàbá tí Diezani fẹ́ tó ti di pé wọ́n fẹ́ra mọ́, I'm talking about the last husband tó fẹ́. Message tí wọ́n fi ń bá màá yẹn sọ̀rọ̀ ní Nàìjíríà, wọ́n show me ní communication, but I'm not gonna go into everything because case Diezani, allegation ṣì ni. So, and I am working in UK, èmi ò ṣiṣẹ́ ní zoo country. So ní Nàìjíríà ní ẹ̀kọ́ máa ń pariwo tí case bá ti lọ sí court. Níbí báyìí, ó ní procedure, ó ní protocol. So until tí case yẹn bá débi tó yẹ kí àwọn nǹkan míì wà la máa sọ. But for now, there is limited to what you will hear from me lórí ọ̀rọ̀ Diezani, because èmi fúnra mi, I could run into a bit of issue with the law. Èyí wà ń ṣe Nàìjíríà bíi Tani Ọlọ́run tí kò sí any iota of truth. Ẹ ti rí i pé yàtọ̀ wà. Wọ́n gba bail Diezani. I can tell you that Diezani kó £70,000 sílẹ̀ lálẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó ń gbọ́ lẹ́nu mi, £70,000 ní kóòtù fún. So ibi tẹ́ ti máa mọ̀ pé kò ní da fún Nàìjíríà yẹn, Ọlọ́run jẹ́ kí Nàìjíríà yẹn kó ṣiṣẹ́. Gbogbo pásítọ̀ tó bá ní kí Nàìjíríà ṣiṣẹ́ pátápátá, mo ní ṣépè fún yín, but gbogbo òkú tó ti kú nínú Nàìjíríà pátápátá, òkú yẹn á máa yọjú sí yín lójoojúmọ́ ni. Ẹ wo case Tani Ọlọ́run, kò ń ṣe criminal, defamation of character, àìdẹ̀ tí gba bail ẹ̀ jáde láti bí oṣù 2. Diezani tí wọ́n fi ẹ̀sùn ó jí owó, wọ́n fi ẹ̀sùn corruption kan lára. Bí ṣe ń bá gbogbo ọmọ àgbáyé sọ̀rọ̀ lẹ́nu, Diezani inú ilé ẹ̀ ló máa sùn lálẹ́ yìí. Ó ti kó £70,000 sílẹ̀, bẹ́ẹ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu mi. 50,000 ló kọ́kọ́ pé ló offer court, wọn owó yẹn kéré. Mo ì tí lọ sọ́dọ̀ Tinubu torí pé tí bá lọ sọ́dọ̀ Tinubu straight, á jẹ́ pé mo ti ẹ mọ̀ pa ti miss program bíi méjì, so ẹ tí mọ bí nǹkan ṣe ń lọ. Kódà ìgbà tá a náà fẹ́ raise owó gan, a ṣe fully torí pé mo sacrifice pé ká tí ó lè ṣe nǹkan míì.
Ṣé ẹ fẹ́ wá compare pé kí n máa ní mò ń raise owó kíru bàbá professor, bàbá tí ó bá wa sọ̀rọ̀ níjọ́ Saturday yẹn, àwọn daddy wa yẹn, Professor Adébóyè? Ẹ má mix wọn pẹ̀lú Adéníran lórí burúkú bomb bastard yẹn o, wọ́n yàtọ̀. Nígbà tí bá ní mò ń raise owó, tọ́dẹ̀ ń ṣerú program yẹn, tọ́dẹ̀ ti sọ fún mi, tó dẹ̀ pé lẹ́ẹ̀kan lóṣù ni nílànà Canada ń ṣe event wọn, kémi wá sọ pé àtúndì àfẹ́ raise owó fún Koiki Media, ẹ rí pé mò ń kánjú búrúburú ni níjọ́ Saturday, torí pé mo mọ̀ pé nígbà tí a ti ní platform yìí fún gbogbo ọmọ Yorùbá ni, tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ṣe ó ní ṣe pẹ̀lú Yorùbá, à ń charge èèyàn lówó, ọ̀fẹ́ ni. But ẹ̀yin tẹ́ wá jẹ́ public ní kẹ́ wá support wa. Ká padà sórí Tani Olohun, ìyẹn brother wa tí wọ́n kidnap nìbàdàn. Ibi tẹ́ ti máa mọ̀ pé Nàìjíríà kì í ṣe country, Diezani kò ń ṣe olè lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí òfin ìlú ìṣe sọ o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ní tó bá wù yín lẹ́ẹ̀ lè kọ sínú kọ ẹ mọ̀ pé ẹ̀yin ò gbé ní bíbá. Allegation la ṣe fi kàn, but allegation yẹn ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú. Bọ̀ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ tó padà sí ìjọ Sunday bí a ti ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá pátá láì fi ẹnìkankan sílẹ̀. Mo padà bọ̀, ẹ jáde lọ sí bíbá náà kápọ̀ gbélé ká tó máa tẹ̀síwájú.
Àwa ti padà ní.
Vitamin D là ń lò.
Sọ́dọ̀ wa ló máa ń sùn. Wọ́n sínú àwọn tí wọ́n gbé fúláàgì dání.
Tí wọ́n rìn lórí ẹ̀ kéré. Tó bá di lálẹ́ ni wọ́n tàn kòkókò. Tí ẹ bá ṣí omi ẹ̀rọ, omi á lọ fún yín. Tí àwọn ọmọ bá parí ilé ẹ̀kọ́, wọ́n á rí iṣẹ́ ṣe. Àwọn òbí tó ń yá owó, owó onírú, owó oníyọ̀, owó gbọ́múlé lantern, tó fi rán àwọn ọmọ wọn ní ilé ẹ̀kọ́ tí àwọn ò láǹfààní àti lọ. Tó jẹ́ pé àwọn ọmọ yẹn tí wọ́n parí ilé ẹ̀kọ́ yẹn, àwọn òbí yìí wọ́n tún yìí bọ́ wọn. Kí ló dé? Kí ló dé tó jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìlú tí wọ́n ń fún orílẹ̀-èdè míì níná, àwọn ò rí iná tàn? Up NEPA, àwa wọ́n bí wa sínú ẹ̀. Up NEPA ni ó bí wá sí ibi yìí. Kí ló dé tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà? Orílẹ̀-èdè Nàìjíríà tó ń fún àwọn ìlú míì ní oríṣiríṣiríṣiríṣi nǹkan, epo, góòlù, lóríṣiríṣi oúnjẹ, tó tún wá jẹ́ káwọn Fúlàní wọ́n tún ṣe tún wá sí orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí a ti ń gbin igi màláìlò, tá à ń gbin ọparun, tí à ń gbin tímbà lóríṣiríṣi, tó wá jẹ́ pé wọ́n tún wá ń ṣe fún wa. Tinubu mójú orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ohun ọ̀gbìn tó jẹ́ pé gbogbo wọn ò rà ní títí wọ ewúro kékeré, ewúro kékeré tí ẹ rí yẹn, wọ́n gbé wá sí kékeré tí ẹ wọ́n rà ní títí wọ ewúro kékeré, ewúro.
Daddy wa is 80 plus. Bàbá tẹrí tó dúró yìí, less than few hours tó gbọ́ pé a kò máa wà nínú iwájú embassy, wọ́n change gbogbo plans wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín sir for making it on a very, very short notice. Like I said, that wasn't a rally, it was just my normal broadcast, but I wanted more people to just join me kájọ ṣe ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, daddy, for making it down there. Ẹ̀yin náà dàbí bàbá wa tí mo pàdé ní alẹ́ èní second, tí wọ́n ti ń make effort pé káwọn ríra kájọ sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ pé it was a fruitful conversation, but not for the public consumption. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà bá mi sọ àwọn ọ̀rọ̀ bíi méjì mẹ́ta kan tí gbogbo ẹ̀ náà la máa máa múlò tàbá ti ń ṣe ìyẹn tí à ń ṣe campaign lọ. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní 70 títí dé 80, bí bàbá wa náà tó wà ní 90 plus, àwọn bàbá wa Adébánjọ. Kọ́lọ́n túbọ̀ jẹ́ kí a rí yín pẹ́ fún wa. Gbogbo àdúró tì yín lórí pé kí ìran Yorùbá kó bọ́, gbogbo ẹkún yín tẹ̀ ń sun lójoojúmọ́ pé ilẹ̀ Yorùbá ó ń bà yín nínú jẹ́, ẹ wá ń wo ọjọ́ ọ̀la àwọn ọmọ ilẹ̀ Yorùbá pé ká tètè ṣe kíákíá. Gbogbo tẹ wá ń sọ ni pé ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá, torí pé ìtagbédání ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fi fà wálẹ̀, àwa là ní wá jẹ́ kó sú wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà, bàbá wa alálùbáríkà.
Kékeré tí ẹ rí yẹn, wọ́n gbé wá sí ìlú òyìnbó, wọ́n mú ewé ewúro yẹn, wọ́n sọ di tablet, wọ́n tún tà á fún wa lówó gọbọi. Ṣé a ti wá kúrò nínú ẹrú nìyẹn? Inú ẹrú ní ilẹ̀ Nàìjíríà ṣì wà. Inú ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà.
So mo kọ̀ fún wa ní snip ní gbogbo ẹ̀ náà láti gbọ́ tẹ́lẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n wá sí orí ibi tá a ti ṣètò yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín láì yọ ẹnìkankan sílẹ̀, àtẹni tó wá, àtẹni tó lè wá, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Níbo ni ká ti kọ́kọ́ padà sí? A máa padà sórí ti Diezani, but all I can tell you based on the information tí a gbà bọ̀ láti ilé ẹjọ́ lórí case Diezani, kó tó di pa máa wọnú ọ̀rọ̀ ti Bọ́lá Tinubu, ìyẹn president tí breaking news ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ President Bọ́lá Ahmed Tinubu. CBS lélẹ̀, owó ṣìgìdì ló ń bẹ lọ́wọ́ CBS. Tó bá kan pé wọ́n nídìí owó, wọ́n nídìí láti wá bá anybody pé kó fáwọn lówó. Àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀ ní àwọn ńláńlá corporate organization, wọ́n ti mọ bó ṣe ń fún wọn ní owó yẹn, oríṣiríṣi advert. Àwọn ò ní gbogbo yẹn la ṣe ń sọ pé ẹ túbọ̀ máa fún wa. Tá a bá ní 40,000 followers, tẹ̀ fún wa ní 1,000, it will go a long way. Tẹ bá fi díẹ̀ sí, fine, but tẹ bá ní ẹ kí ló ń ṣe ìyẹn fún ẹ̀yìn kan, tẹ lè sọ bẹ́ẹ̀ pé kí ló ń ṣe ẹ tẹ́nìkan ò ṣe rí. Èmi ò ní sọ pé mi ń ṣe nǹkan tẹ́nìkan ò ṣe, torí pé ẹni tó bá sọ bẹ́ẹ̀ á jẹ́ pé irọ́ ló ń pa. But ní ilé ẹjọ́ lénìí, ah, mo dúpẹ́ pé mo ní press card. Kódà àwọn tí Diezani gan, torí pé wá ti wò bóyá ìgbà tí mo wọ suit lọ sí court, bóyá layman lásán ni mí ni, ìyàtọ̀ show ní court and so many other areas like that. But a sì máa padà síbẹ̀ yẹn. But n tí mo kàn lè confirm ni pé àwọn mẹ́ta ló wá sílé ẹjọ́ ní case Alison Madueke, ìyẹn tí gbogbo yín mọ̀ sí Diezani. Àwọn mẹ́ta.
Yorùbá nation is going to come up.
Sọ kò sọ̀rọ̀ lélẹ̀. Ẹ jẹ́ ká, this is.
You can see she has perfected her bail condition.
Ẹ rí image Diezani yìí rí in terms of in the last 8 years. The last interview to grant fún Dele Momodu, that was the last we saw of her. Confirmation pé òun lélẹ̀, kò ń ṣe lòmíì. It took us almost 5 hours la fi dúró tó fi perfect bail condition ẹ̀. Èyí tí mo fẹ́ béèrè ni pé kí lẹ̀yin ọmọ Yorùbá wá ṣe ń sọ pé ẹ fẹ́ Nàìjíríà nígbà tí Tani Ọlọ́run tó pààyàn? Ẹ jẹ́ ká wo ẹ̀sùn wo gan ló fi kan Alison Madueke, ìyẹn tá a mọ̀ sí Diezani. Ẹ̀sùn wo gangan ló fi kàn? Ẹ jẹ́ ká lọ sí router. Oh, I hope this system ó ní kò ní enough memory láti pull ẹ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Dem never sabi.
Kí leléyìí o?
Ẹja ọsàn.
Kéré o. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé ní ìfẹwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà Àgbáyé
ń ṣe àgbékalẹ̀ ètò àṣà àti ẹ̀wà ìbílẹ̀ Yorùbá tí a pè àkórí rẹ̀ ní Ọjọ́ Àdìrẹ Tiwantiwa, níbi tí a ti máa ṣe àfihàn àṣà ìbílẹ̀ Yorùbá nínú oúnjẹ, ijó, orin, ìmúra àti ohun tó já geere.
A tún máa ṣe àfihàn àṣà oúnjẹ tilẹ̀ Yorùbá bíi iyán, àbùlà, ìláfún, ìkọ́kọrẹ́, ìrẹsì ọ̀fadà, ẹ̀bà, ẹ̀fọ́ rírò, ilá alásèpọ̀, ẹ̀gúsí, ọ̀jọ̀jọ̀, àkàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni a tún máa ṣe àfihàn aṣọ ìbílẹ̀ bíi ìró àti bùbá, fìlà, abetí ajá, kẹ̀m̀bẹ̀, ẹ̀síkí àti agbádá.
Pàápàá jùlọ ìdíje oge láàrin àwọn arẹwà obìnrin omidan Oòduà ní gbogbo ilẹ̀ káàró òjìrè.
Jọ̀ọ́ bùn mí gbọ́, níbo ni ìpàgọ́ yìí yóò ti gbé wáyé?
Ní gbàgede pápá ìṣeré bọ́ọ̀lù tí aláfẹsẹ̀gbá ní Adamasingba Stadium Complex ní ìlú Ìbàdàn, olú ìlú Ọ̀yọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní dédé agogo 10 òwúrọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè kàn sí Mr Owóyẹmí Akíndélé lórí 08035427760 àti Mr Sulaiman Mojeed Ọláwálé, 08055866872. Bẹ́ẹ̀ náà a tún lè kàn sórí nọ́mbà màmá wa Barrister Fúnmi Ṣóyẹmí lórí 353876324 080. Olùkéde ètò náà ni Akíkanjú Obìnrin Adúláwọ̀ Àgbáyé lábẹ́ àkóso bàbá wa Professor Banji Akíntóyè, the Alana.
All right, let's hope, I think this audio should be back, hopefully, but we might not be able to go back and show you some of the things at the back. But we just continue the program and see how far we can go. The most important thing is when we talk about the country called Nigeria, many of you tí à ń bá sọ̀rọ̀ lójoojúmọ́, we must continue to show the difference between why we cannot continue with the Nigeria that you're talking about. Let's quickly talk about the case of this breaking news of Bola Tinubu that is coming up right now, which is the result tí ẹ rí tó jáde in the last almost an hour. The most important thing is there is two different results that is now out there. These, from what we know, is what Tinubu submitted to INEC. I want us to look at it very well. Mo fẹ́ ká wò dáadáa. Mo fẹ́ ká wo, this is the INEC result. Now, let's compare that with this and ask ourselves if it is the same. Sherry, whether that change anything in Nigeria or not is not the issue. But the question is, Sherry, image in Nigeria will never come back to what you think. Mo ń bọ̀, let's adjust the other one that we have. Now, let's compare that with this. Can you see that? Now, looking at these two results, right? Looking at these two results, this is the one that the Chicago State University have just released. This is the one that Tinubu had with him. Ìbéèrè ni pé, báwo ni Tinubu ṣe rí eléyìí tó fi yàtọ̀ sí eléyìí? Ṣe rí gbogbo àwọn nǹkan kéékèèké, right? It is also going to have big impact. Ṣẹlẹ̀ tí ẹ ṣẹ̀ fi gbéra, mo ò ní pé gbéra pé fẹ́ travel, ẹ̀yin tẹ́ ṣẹ̀ fi gbéra ní gẹ́gẹ́ bí èèyàn, tẹ́yin náà fi di èèyàn. As long as tó bá yẹ pé nu Nàìjíríà lẹ ti fẹ́ operate, mo rò pé máa ní any problem. But tó bá jẹ́ pé ìta lẹ ti máa operate, right, ẹ lọ prepare fún a lot of problem ahead. Those problems is going to have big impact on each and every one of us lives. Nítorí pé nígbà táwọn tó bá ń darí wa tí a lè rí iota of truth pẹ̀lú nǹkan tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí n tó ń pè ní Nàìjíríà, Nàìjíríà fúnra rẹ̀, irọ́ ló wà níbẹ̀. Now, kò wá ń ṣe Nàìjíríà nìkan ni irọ́ wà níbẹ̀. Àwọn tó ń darí Nàìjíríà gan, they are the biggest fraudsters and liars. And gẹ́gẹ́ bí ìwọ as an individual, this, I don't know bí ó máa affect Tinubu or not, is not the case that I can tell you, because even though pé the actual result or the original result is out, it might not even change anything in Nigeria. But in tí ó máa ní impact ni pé, how do you expect àfáwọn tó bá jẹ́ olè, àfáwọn tó bá jẹ́ criminals that would love to come and work with you tí o sì jẹ́ ọ̀dọ́, looking at this, because this is a very, very bad image for the country. Ìgbà tí Buhari wà níbẹ̀, and doubt bí òun ni àbóhun kọ́, it was in the news and people were joking about it. But àwọn tó jẹ́ international community, àwọn wonder pé báwo la ṣe dé stage débi pé a mọ̀ bóyá òtítọ́ ni president wa yìí àbí fake ni. Ṣe mọ̀ pé yẹn la deal pẹ̀lú throughout tí Buhari fi lọ, ta fi máa ń sọ pé dead or alive. Now, a tún máa deal pẹ̀lú mi because I don't know bóyá eléyìí máa change anything ní Nàìjíríà, even though we know that there is still a Supreme Court judgment tó máa wá. For me, I don't think it's going to change anything. That is me personally. I don't see any changes. I don't. Bí ẹ̀yin lè rí o, whatever the outcome of what is happening in America, Africa country là ń sọ̀rọ̀ ẹ̀, they will find another excuse. Tó bá yẹ pé America ní Tinubu ti fẹ́ ṣe bóyá senator, àbó fẹ́ ṣiṣẹ́, àbó fẹ́ lò fún kankan l'Amẹ́ríkà, màá ní yes, there is probability That he will not be able to achieve in tó fi lò fún ní America. But for the fact that pé inú Nàìjíríà ló wà, I don't see any changes gonna happen. Ẹ kàn máa pariwo náà ni lórí social media. Ẹ má bínú, I'm sure a lot of you are probably getting tired about justice for Mohbad. Ó wà heat up bíi last week títí dé beginning of previous week. Justice for Mohbad yẹn, energy yẹn ti lọ́lẹ̀, kò sí energy yẹn mọ́ bíi ti ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀. Ṣe rí, tí nǹkan bá ṣẹlẹ̀, ó máa ń mú wa nígbàyà. So gbogbo ariwo ti máa rí nísìn lórí ti Tinubu yìí náà, maximum àríró ẹ̀rí, ó máa run for 4 years. Màá dẹ̀ sọ reason tó ṣe máa run for 4 years. Ẹ̀kẹ́ ẹ̀bú máa wà, oríṣiríṣi èèyàn máa sọ different thing, just like báwa náà ṣe ń sọ pé Tinubu Buhari ti kú àbí kò kú. Now, lórí ọ̀rọ̀ result Tinubu yìí, ẹ jẹ́ kí n fún yín ní the impact tó máa ní ní ọjọ́ ọ̀la tèmi witness. I'm not talking about me now, because wàá kọ́kọ́ fi ara ẹ̀ ṣàpèjúwe kó tó máa lọ sọ ẹlòmíì. When I came here in 1998, mo ti sọ ọ̀rọ̀ yìí rí few times. I came with my original WAEC result tí mo gbà ní Abẹ́òkúta Grammar School ní 1995. Mo wá enroll fún a foundation program at the university then. It was called London Metropolitan University ní Holloway, ní North London ló wà. Nígbà tí mo fẹ́ go through registration, and this is why ọ̀rọ̀ Tinubu case yìí, it is going to show a lot of mo wá ọ̀rọ̀ tí mo fẹ́ fi ṣàpèjúwe ẹ̀, ó máa ní bàbá ripple effect gidi lọ́jọ́ iwájú if that country still remains one. Àwọn kan lè ní báwo ló ṣe máa ní impact tá a bá pín. Well, at least we can start afresh, gbogbo wa pátápátá. Nígbà tí mo dé London Metropolitan University níjọ́ náà lọ́n, around 98, I can't remember precisely, mo ṣáà mo lọ sí open day wọn. Èmi ò tẹ́ mọ̀ pé business center ní university nílùú yìí. Nígbà tó wá di pé o bá parí foundation program tó fẹ́ wọ full course, lọ ní ṣé international student nìyẹn. Ẹ gbọ́ bíbẹ̀ dáadáa, mo sọ fún yín pé gbogbo nǹkan ló ní long term and short term. That's at that time tó ń bi mí pé ṣé mo ní result, because wọ́n ti rí i pé wọ́n kọ́kọ́ bi mí pé ṣé ọmọ bí mi síbí báyìí, ṣé mo ní result. Mo ní yẹ, mo ní mo ṣe school cert. The moment mo mention pé WAEC, wọ́n ní wọ́n náwọn àwọn like yẹn, wọ́n náwọn really as àwọn like yẹn, pé ṣé mo ní another result. Èmi wá wò pé èyí tí mo ṣe tó jẹ́ Cambridge O level, area Unilag yẹn láti ṣe bó mo rántí center yẹn, but it got to do within Unilag. Ọ̀rọ̀ tí mo sọ yìí, kí n tó kúrò Nàìjíríà ni mo ti lọ ṣe exam yẹn níjọ́ náà lọ́hùn, èmi àti àwọn bí abi cousin mi, but èmi ò pass, mo ò pass exam yẹn. Mo wá sọ fún ẹ mọ̀, you will feel guilty pé báwo ló ṣe fi sọ fún èèyàn pé o ṣe exam, o pass. Àṣé kò tẹ̀ ṣe, kò ń ṣe big deal nílùú yìí, because kò ń ṣe big deal. Wọ́n ṣàn bí mi pé, because wọ́n mọ̀ pé a máa ń ṣe Cambridge O level exam ní Nàìjíríà, so wọ́n wá ń béèrè pé, "Didn't you attempt the Cambridge O level?" Mo ní ṣé kí n sọ fún wọn pé mo ṣe but mo pass, àbí kí n sọ fún wọn pé mo ò ṣe? Mo ní, "Yeah, I did attempt it but I failed." Ah, wọ́n ní fail.
Wọ́n ní kò tẹ̀ sí nǹkan kan tó jẹ́ fail. The first thing they told me was, ṣé mo ní lọ́wọ́, mo ní credentials mi lọ́wọ́? Because gbogbo tẹ́ ń rí tí Tinubu tó ń lọ gbùrùgbùrù, nǹkan pè ní credentials nìyẹn. Ah, mo ní mi ò mú yẹn kúrò o. Ìbí nǹkan tí yẹn bá pass ló máa máa tọ́jú pamọ́. Mo nílé tí mo mú wá nǹkan, èmi tún fẹ́ push WAEC yẹn sí wọn lọ́wọ́. Wọ́n ní, "Mr. Koiki, the WAEC, àwọn ò dispute pé a kì í ṣe láfíríkà, but the problem táwọn ní ni pé àwọn ò lè verify ẹ̀." I'm talking about 25 years ago. Wọ́n ní kò sí báwọn ṣe fi verify result yẹn pé because WAEC kò ní office ní London táwọn lè fi ṣe verification, because that means pé kémi tó ṣe pé mi fi present ẹ̀ yẹn, there is probability pé àwọn nǹkan ti present WAEC tó jẹ́ pé Olúwọlé ni, tọ́dẹ̀ ti fi wọ university, wọ́n dẹ̀ ti fi ṣe graduation. 1998 lèmi sọ̀rọ̀ yìí o. Kò tí ì sí social media o, kò tí ì sí TikTok o, kò sí Facebook o. Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀, kò tí ì sí this kind of wide network of media kànílé ní. I wouldn't know the because wọ́n fún mi ní reason, but apart from the fact that wọ́n kàn ní àwọn ò lè verify exam yẹn. Mo kí àtọ́gbé mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n náà wọ́n lè verify ẹ̀. Mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi, mo kí bàbá wa Dennis, mo kí Ọlákúnlé, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà lórí ètò lórí TikTok and other platforms, títí dé ọ̀dọ̀ ìyá wa Beauty Àmọ̀pé àti Shehu. Mo kí ẹ̀yin tí Northerners, Fẹ́mi Bright, mo kí gbogbo yẹn. Má bínú, I won't be able to go back because screen mi ó ti wà a little bit of hang. Ìyẹn la ṣe ní tàbá ní bulk money. Ẹ mọ̀ pé bulk money yàtọ̀ sí pé gba 30 bí, gba 20 bí, àtúbà nǹkan mi lọ. But tá a bá tètè rí gbogbo owó tó wá ní bulk, bá ṣe sọ pé a fẹ́ donation, èèyàn lè yọ 3,000 kó sọ kódà èmi náà lọ ra brand new system mi. But we hope that a lot of you will really understand that this is a media that is working 24/7 for the Yoruba nation, but I will use different things around. Ṣeré mi lèmi jáde, especially, not everything we'll be telling you. Àwọn òyìnbó tá a lọ ń rí tó jẹ́ media colleagues wa, we're telling them the problems. Èmi àtàwọn Take It Back tí Sowore bọ̀bọ́ yẹn, a lè má pàdé, má padà síbi tí mo sọ̀rọ̀ dé o. Ìyẹn comrade yẹn, ẹ ṣáà rí bọ̀bọ́ yẹn tó wọ orange, Take It Back, àwọn tí Sowore ní AAC revolution làwọn dúró fún, revolution to the core, but he's always out there, whatever, however. Ó náà fẹ́ wá sí embassy gan, but òun ní another meeting pẹ̀lú àwọn bíi Black Lives Matter. So what I'm trying to say is, cherry, each time tá a bá pàdé bẹ́yẹn pẹ̀lú àwọn foreign journalists, we engage them, we tell them the truth and nothing but the truth about Nigeria, but they are not going to report anything until tá a bá dé stage tó máa report it, apart from irú àwọn cases Diezani àti Ike Ekweremadu and others. Let's come back. Mo kí ìyá wa Comfort Adélẹ́yẹ, mo kí gbogbo èèyàn wa. When I told them I have attempted the Cambridge O levels, wọ́n ní ẹ̀ náà wà okay. Wọ́n ní ní ti máa ṣe ni pé àdírẹ́sì yìí, pé nọ́mbà yìí, fún wọn lórúkọ ẹ, date of birth ẹ, exam tí mo ṣe ní Nàìjíríà, ìyẹn Cambridge O level. Wọ́n ní tí bá kọ̀ ti lè fún wọn lórúkọ mi, date of birth, but máa san administration fee. I can't remember how much was it then. Wọ́n ní within 7 working days wọ́n máa send the result mi sílé mi, and that was exactly what happened. Mo á mú yẹn padà lọ, wọ́n fi yẹn mo fi bẹ̀rẹ̀ foundation program yẹn ìjọ náà lọ́hùn. Ìbéèrè tẹ́ ká máa béèrè ni pé, Kí ló push Tinubu tó fi di pé à ń rí certificate méjì? Because Tinubu ò mọ̀ pé ọjọ́ kan máa wáyé tóun máa fi di ààrẹ. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe Yorùbá Nation báyìí nísìn, táwọn ìgbésẹ̀ kan bá wà tíyàn bá ti gbé àwọn ìgbésẹ̀ yẹn tí o mọ̀ pé wrong, ìyẹn mo ṣe máa ń jókòó sí bíbá tí mo ní èmi ni last man standing, because tó bá yẹ pé mi náà nígbà tí mo fẹ́ wọ London Metropolitan University, tó bi mí pé ṣé mo ní resident permit, tí mo ṣé mo qualify fún home fee, home fee ló máa ń pè àbí international fee, I told them straight up my own circumstances. Mo mọ àwọn ọ̀rẹ́ mi méjì mẹ́ta kan, àwọn ò ṣe bẹ́ẹ̀. Mo mọ kí ni situation wọn lẹ́nìí, but I know that years to come it will bite them. Kò ń ṣe pé mi náà lè lò ó, ó possible. Ìbá kan máa fún wọn ní gèǹje ni, àgbé gèǹje lé wọn lọ́wọ́ pé mo ní right to stay. Nísìnyí gan lọ́sẹ̀ ń ṣe a lot of upgrade lórí tẹ́lẹ̀. Àwọn tó wà nílùú ní UK, wọ́n lè confirm ẹ̀. Resident permit yẹn, wọ́n máa ń lẹ̀ mọ́ passport ni. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, I might bring you back to my Facebook. Wàhálà TikTok yìí ti pọ̀ jù dárí ní because kò rójú mi completely, so it's not really happy that mo ó rò pé mò ń ṣó nǹkan mi ni. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìnyí. Let's see if we can put in my front. So wàhálà TikTok yẹn ti pọ̀ jù. So yeah, this a máa rójú mi gangan. Kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé if I have lied that my status tí mo ò ní, tí mo fi parọ́, tí mo fi ṣe degree nítorí pé mo fẹ́ san home fee, because home fee àti international fee ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí lẹ rò pé irú àwọn ìjọba yìí tí mo jókòó báyìí tí mo ń pariwo tàtàtàtàtà, ṣe mọ̀ pé probability wà pé èèyàn kan máa mọ àṣírí yẹn? And the question is, èyí tí Tinubu tó tọ́jú pamọ́ nígbà tó rọra ń ṣe é ní wẹ́rẹ́wẹ́ in the 70s, ẹ wo bó ṣe ń fẹ̀dí gbogbo ẹ̀ síta ní 2023. Is it going to have any impact on Tinubu? I don't think so. I don't know. But what I can tell you is, sórí ìwọ gangan tó ń gbọ́ mi lálẹ́ àti tó máa rí fídíò yìí wò, ìwọ gangan ló máa affect. Kò lè affect Tinubu. Gbogbo tó máa affect ẹ̀ náà ni pé wàá sọ pé o lè ní fraudster ni, wàá drag ẹ̀ síbi, drag ẹ̀ sọ̀hún. Ṣé wọ́n máa yọ Tinubu kúrò lórí oyè láti fún ẹlòmíì síbẹ̀? I don't know. I don't think so. Ní Africa, I don't think so. And this is why we are saying that, oh my God, daddy tí mo ní mo pàdé ní a ṣì wà ní 2 minutes before midnight. Mo wo bàbá yẹn báyìí níbi tá a jọ jókòó sí. Wọ́n ní 1983, 1983 yẹn ni wọ́n wá sí ìlú yìí. As at that time, lára n tí wọ́n jẹ́ kí n mọ̀ ni pé ní 1983 yẹn, ní 1983, economically the country is nowhere. In 1983, when I first visited the United Kingdom, we were spending naira in the open market. Ìyẹn owó yìí.
Ìyẹn náírà yìí, ẹ̀wọ̀n pé mo ní specimen yìí náírà yẹn. We're talking about this. We were spending naira in the open market, ìyẹn ní UK, at the rate of 1 to 1 to 2. Today it is now ₦1,200 to £1. And the question for you is, o feel pé it will still be normal? Lọ́kàn ara ẹ̀, ìwọ dẹ̀ ṣì ń rò pé everything ma normal. Nígbà táwa bá tẹ̀ sọ pé kò ní normal, àwọn tó jẹ́ adarí yín, they are not helping matters. Màá dẹ̀ sọ reason. Ara reason ẹ̀ náà ni pé Tinubu fúnra rẹ̀ tó mọ̀ pé n tóun ní tó fi ń pè ní certificate, ó mọ̀ from day one pé nǹkan kan right nípa certificate yẹn. Ó mọ̀, but because ambition èmi ló kàn, ó fi ambition yẹn, ó ti fi kó bá ẹ̀yin individuals. He has achieved his ambition. Let me say this: tó bá yọ Tinubu lẹ́nu nísìnyí, I'm sure pé Tinubu jẹ́ president in more days than our prime minister, ìyẹn Liz Truss. Gbogbo ohun tí Liz Truss lò nílùú yìí, ọdún mi pé system mi ò ṣiṣẹ́ tí mo lè fi sọ fún yín ni. Mo rò pé ó tóṣù kan, mo rò pé ó tóṣù 3. Àwọn tó bá wà lórí comment section, wọ́n lè bá ń pùtẹ̀ síbẹ̀. So bó ṣe mọ̀ pé lẹ́nìí a sì máa ń pè ní ex prime minister. Ṣe mọ̀ pé ó ń make owó ju anybody lọ nísìnyí, nítorí pé as a former ex prime minister of UK, tó bá pè pé kó wá sọ̀rọ̀ lẹ́niwẹ̀, ó léye tó máa ń charge wọn. Ṣe mọ̀ pé for the fact that she spent a very very limited time, 49 days. Ẹ ṣeré ìjáyà ìjáyà, ẹ̀gbọ́n mi dáadáa. Ohun yẹn nìyẹn, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run ni mọ́wò yẹn lọ, a máa rí ohun yẹn gbọ́ bẹ́ẹ̀ ṣe ń kì í, bẹ́ẹ̀ ṣe ń sà. 2 minutes past midnight, bí ṣe sọ, mo ti wọlé, mo ti fún mi lóúnjẹ, mo ti mú mi, mo ti fẹ́ dágbére pé kí n lọ máa sùn ni mo rí news break Tinubu yìí. And as a journalist, even if you're tired sometimes, you will. Bàbá Akíntóyè ní a máa ṣiṣẹ́ tìdí wa máa fi gbóná lórí pé a fẹ́ lọ yìí. Daddy tí mo ní mo pàdé tàjọ láǹfààní tọmọ wọn gbé wọn ibi tọmọ wọn tó ti drive wa long long distance ni, at least that take wọn ní an hour plus. Àti aago 12 láti náà máa ríra, asọ́dago 3. Ní aago 12, aago 3, níbo lẹ rò pé mi wà? Èmi wà ní Central London, ní Marylebone. À ń dúró de èèyàn kan tí à ń pè ní Diezani. Ṣé tí Diezani bá ṣe dáadáa ní Nàìjíríà, ṣé ẹjọ́ Diezani ló yẹ kémi lọ jókòó tì ní iwájú court for more than 8 to 7 hours? Because tí bá calculate time tí mo débẹ̀, 11 ni mo débẹ̀, or yeah, approximately 11, kí n tó go through security and all that. 12, 1, 2, 3, 4, 5, ó di 6 hours, 6, 7 hours. Ìgbà tí mo máa fi pe àwọn bàbá yẹn pé èmi ṣì wà ní court, but no matter what, màá make sure pé even if it's just for 5 minutes, à pàdé. Ṣe mọ̀ pé bàbá yẹn náà sọ pé ilẹ̀ ti ṣú, nítorí pé tó bá jẹ́rù Nàìjíríà ni, probability wà pé màá sọ fún bàbá yẹn pé ẹ má jẹ́ ká rìnrìn òru. Èmi lè rìnrìn òru. Ká tẹ̀sọ́ pé bọ́ìlà wa ní Nàìjíríà, ṣé ẹ̀yin máa ń fi pé ẹ strong, ẹ máa ń fi pé ẹ ní more knowledge nípa Nàìjíríà security tá à ń sọ fún yín lójoojúmọ́.
Wọ́n send fídíò kan wá sínú àwọn mummy wa, Mrs Janet Fashakin àti bàbá Ọ̀túnba Ho. Wọ́n lo fídíò yẹn lálẹ́. Ibi tí mo jókòó sí ni tí mo ti ń gbọ́ program wọn. Bí ṣe ń gbọ́ tiwọn, mò ń gbọ́ Àṣàkẹ́ TV níbí báyìí. Èmi méjì ni máa ń gbọ́ pléra tó bá tíyàn méjì bá wà láì. Tó bá jẹ́ Nàìjíríà, ǹjẹ́ mo lè sọ fún bàbá yẹn pé ká ṣèpàdé ní aago 8 alẹ́? Bí bàbá yẹn ṣe ní ká pàdé láago 8, producer mi ó tún pè mí pé níbo la ti máa ríra, because ó fẹ́ ká ríra lálẹ́. Eventually, èmi àti ọ̀tẹ̀ lè ríra mọ́, ìyẹn Frank, because Frank travel, ó ti wà away for a while, tó fẹ́ ká pàdé, ká pọ̀tẹ́, ká meet up. Ìyẹn dẹ̀ tún dọ̀la nìyẹn lágbára Ọlọ́run, kọ́lọ́n kó ṣọwà dọ̀la àbí ilé ní rather. Bọ̀ kí ni mo fẹ́ fà yín bẹ́ẹ̀ ni pé ṣẹlẹ̀ ìtẹ́ wà nílé tá à ń sọ fún yín pé wọ́n ti ṣe àkóbá àdàbà àtẹ̀mí o àtiwọ́ o, we are all being backstabbed. Wọ́n ti stab wa lẹ́yìn, àwọn politicians yẹn, because gbogbo ariwo tó máa pa fún Tinubu nísìn kò ràn any jack shit. Ẹ kàn máa pariwo bí ajá ni, gbàgbàgbà gbàgbàgbà gbogbogbò. Gbogbo ariwo yín, orí social media ló wà. Tinubu dẹ̀ sọ pé òun ò tẹ̀ wo social media anyway. So kí wàá ní ariwo tẹ̀ ń pa? Ariwo tẹ̀ ń pa yẹn kò affect Tinubu. Ìyẹn ò ní pé kí event tó fi ṣe tó jẹ́ global world event, Tinubu máa lọ represent Nàìjíríà ni o. Ṣòwárí ìwọ tó jẹ́ individual, o ní láti kúrò ní Nàìjíríà before it affects you, because the current state of things nínú Nàìjíríà, ó máa máa tight sí, ó máa máa tight, ó máa máa tight, ó máa máa tight. Kò ń ṣe pé ọ̀rọ̀ mo pàdé girl kan lórí bus nígbà tí mò ń bọ̀ láti ìrìn àjò Nigerian High Commission. Kò believe in any jack shit, atheist ni, ọmọ Greece ni. A sọ̀rọ̀ débi pé ṣe rí àwa tí a wà nílé, oh my God, we are in a big mess. Ọmọ Greece ní girl yẹn, ó gbé mi padà lọ sí Roman Empire. Ó gbé mi lọ padà sí Roman Empire. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ẹ mọ̀ tó wáyé pé nǹkan tí yàn record ni, ó máa easy láti lè play back. But for the fact that what she was saying is that why must somebody tell us that because of nǹkan kan wọ́n fẹ́ change the thought tọ̀dọ̀ tiẹ̀? Ó ní gbogbo problem tí à ń face lénìí kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ní rárá. Ó ní problem tó ti wà níbẹ̀. Kí ni problem náà rẹ̀ ni pé they have conquered our mind with so many things that is surrounding us today. These are not things that have happened today. Kí ló strike mind bèbí yẹn tá fi bẹ̀rẹ̀ conversation? Ẹ rí i pé mo mú gé ọ̀parun dání. Ẹ̀yin tẹ́ bá rí program tá a ṣe lánàá, mo hang flag yẹn sáré. Ẹ rẹ̀ wọ́n pé gé ọ̀parun gùn. So nígbà tẹ́mi wọnú bus, mo fi sẹ́gbẹ̀ẹ́ mi, so òun jókòó sẹ́yìn mi. So nígbà tó máa jókòó, ẹ mọ̀ pé igi ọparun yẹn, ìsàlẹ̀ ló máa wà nísàlẹ̀. Mo ṣáà lè kọrí flag sísàlẹ̀, flag wà lókè. All she saw was the orí olókun yẹn and she got fascinated. Ẹ mọ̀ bóun ṣe rí tí kìíní ẹ̀ fi mú mo ní sorry. Oh, no, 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 no. Ó ní, "What is this?" Ibi tí conversation ti bẹ̀rẹ̀ ni mo wá ń ó ní mo tẹ̀ ní láti explain anything fóun. Ó ní for the fact that pé òun rí kinní yẹn, òun mọ̀ pé it got to do with something. So what she was now advising is we must continue to use that to deliver the message. Bọ̀ ṣe mọ̀ pé orí olókùn yẹn làwọn kan ń takú pé ó ń bà wọ́n lẹ́rù, àwọn ò fẹ́. Ẹ rántí ní about 2 years ago, àti pásítọ̀ olúkàlùkù kan jáde, ẹ ká lọ fi kòkó sínú ẹ̀, ká lọ jí kinní kan. Ṣe rí A lot of you at home, we will not give up on you, because giving up on you will mean that in tí Baba Akintoye sọ ní last week Wednesday pé this struggle has to be won, we must win. And what a lot of you do not expect is that, or what a lot of you are expecting is that we will get tired. Ẹ̀wọ̀n pé tá a bá dẹ̀ ti tired, a máa lọ ṣe nǹkan míì. Mo wo ẹ̀gbọ́n mi tó gbé dádì wọn wálé ní nígbà tí mo rí, mo ní sọ́rọ́kọ mọ́tò náà, ọmọ mọ́tò yẹn ó jiná padélẹ̀ gidi, two door ni, àwọn high broker gidi ni. Bó ṣe park, wọ́n ti kọ́kọ́ park síbì kan. Àmọ́ nínú kọ́ súnmọ́ bíbá ẹ̀, kọ́ súnmọ́ bí tí mo ti bá ń rí parking kan. Nígbà tí mọ́tò yẹn dé tó park, ah, èmi kọ́ ẹ mọ̀ pé ó gbọ́dọ̀ rí nǹkan kó mọ̀ pé nǹkan tó dáa. Ẹ mọ̀ tí ọmọ yẹn sọ fún mi, ìyẹn ẹ̀gbọ́n yẹn, ó ní bàbá òun ò lè má ó ní kò wó nǹkan míì ju Koiki Media lọ. Now, tó bá yẹ pé ọmọ tí kò ní interest tí bàbá ẹ̀ ní ṣe fi kó máa gbé bàbá ẹ̀ wá ṣeré ìtẹ̀wà nílé, àwa táwa l'abroad a comfortable gan. Àwa táwa l'abroad, we are too comfortable tó bá ti kọjá ìyá rẹ̀, but we are concerned individuals pẹ̀lú tó lọ nílé. Nigeria is holding us back. Bí a mo rò pé the last train yẹn, but train ló ṣì ń lọ yẹn, train ni mo ṣì ń gbọ́ yẹn, and it's just 10 minutes past. Tí train bá dẹ̀ tán, àwọn another cargo train wọ́n máa move. I am not here to blame you, like I always say, ẹ̀yin kọ́ ni blame wà lórí ẹ̀, but ẹ wo odindi president of the most populous black nation àbí whatever tó bá ń sọ, àwa wà níbi tí wọ́n ní ká wo certificate tó lò àti tó tender. If it was this country, ìlú yìí, mo sọ ní ọ̀rọ̀ tí mo sọ ní few days tó ti pẹ́ yìí, mo ní tó bá mú ẹ, ó dà pé mo rántí pé mo lo Emeka nígbà tá à ń sọ̀rọ̀ immigration. Tọ́lọ́pàá bá dẹ dúró, tó bá ní, "What's your name?" Tó bá ní Ọlákúnlé, á kọ sílẹ̀, á ní kó máa lọ. Tó bá tún mú ẹ ní ìjọ́ míì, tó bá ní àbí Emeka, wá ní Ọlákúnlé alias Emeka, because wọ́n sì fi link pé you are still the same person. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìlú yìí, mo ti mọ̀ pé tó bá spell orúkọ ẹ̀ wrongly, tó bá ní Ọláyọmí, wọ́n wá spell as Ọláyẹmí, ó wá fi sílẹ̀, ó ò ṣe nǹkan kan fún un, o ò tètè notify wọn pé no, orúkọ yẹn ṣe ó wrong, it could be a problem for you. What we are witnessing in Nigeria today shows that kò sọgbọ́n ẹ̀, ó lè pẹ́ ni, ó lè yá, that country is coming towards its lifeline. Ẹ dáhùn pé lifeline ó ní time tó lè drain délẹ̀ kíákíá. I can't remember the last time tí fóònù mi tó drain completely. Nígbà tí màá fi wọnú ilé báyìí, bí ṣe wọnú ilé, fóònù yẹn cut off ni, and that is one of my most important phone, even though pé mo ní power bank. Nígbà tí yẹn bá ti pẹ́ níta ju bó ṣe yẹ lọ, ó ti drain gbogbo ẹ̀. Nigeria is draining, but kò drain faster than bí mi ṣe fẹ́. Every day, mo mọ reason táwọn Labour tó ṣe pull out. Tinubu ti mọ̀ pé inú Koiki máa dùn ni, because mo rí pé last minute deal, ọwọ́ ti kanwọ́, owó ti kanwọ́.
Ẹ̀yin ò ní mọ̀ yẹn, wọn ò ní sọ yẹn nínú meeting, but ọwọ́ ti kan wọ́. Gbogbo pé wọ́n kàn fi fún àwọn workers ní 35,000, wọ́n kàn fi yẹn fi ṣe sàkámàǹjẹ. But àwọn union gangan ló yẹ kó sọ pé àgbà 35, ẹ ṣe ní ọdún kan, wọ́n wá gba oṣù 6 nígbà táwọn náà ti gba díẹ̀. Whatever that will bring down Nigeria is what I pray for every day. It's as simple as that, and that's a fact. Gbogbo tó lè àti ti Tinubu yìí ni o, àti nǹkan míì ni o, gbogbo tó máa pull yín jáde. I'm not talking about Yoruba Nation people now. I'm talking about you Nigerians. That is my prayer every day. Gbogbo tó máa push yín jáde ni mo pray fún, but I know you are not going to come out. Ọ̀lẹ ni gbogbo yín. Ẹ̀ ń wá diaspora tó máa fi comfort zone ẹ̀. Amẹ́ríkà ní ká má wálé, kí UK ní ká má wálé, ẹ fẹ́ yẹ ká wá wá sílé, àbí bẹ́ẹ̀ kọ́? Kájọ wá bá yín máa ṣe tẹ́ fẹ́ di pé máa jáde. Ẹ dúró pẹ́, ẹ jẹ́ mo yóò yà. Ariwo tẹ́ máa pa náà inú social media nìkan náà ni. Àwọn tó dẹ̀ ń ṣe government, they careless, they careless. But one thing is, by the time tó bá drain tán délẹ̀, tí owó ẹ̀gbẹ́ tó bá yàn 1,000 tó ready láti ṣe tí wọ́n gan expect, wà darapọ̀ mọ́ wọn. Tó wò sí tí wọn náà rí pé ah, àwọn obìnrin ló ready báyìí, torí pé kí ni wọ́n ti drain. Ẹ tí wàá drain tó. A lot of you are still doing things and being told that things will be working, it's just a matter of time. So gbogbo ọ̀rọ̀ tí Tinubu Chicago result yìí, everybody can smell it. Nígbà tí èèyàn bá ti ń fight bó ṣe ń fight yẹn pé ẹ má yẹ kí nǹkan kan jáde, ẹ ṣàánú mi, ẹ reputation mi máa bàjẹ́. Ṣé reputation Nàìjíríà ti bàjẹ́? Eventually, the same thing tó wọ́n avoid, tó bá yẹ kó tẹ̀ kúkú wá láyà tó ní ẹ bá wa gbé jáde, whatever is going to be will be. But he was pretending as if everything was okay, but he knew that everything was not okay. He lied. Ṣé Tinubu ló máa kọ́kọ́ parọ́ ni? I don't think so. There are so many fraudsters that will do more than what he has done. But we as the Nigerians will be the one to be affected. It's not just you at home. Even Nigerians that are still Nigerians outside that doesn't have the other passport. Tó bá ti ní the other passport, you can easily bypass some certain lot of things because you can travel to countries, you can move around swiftly without being intimidated, at least to some extent. Because sometimes, ní last 2 weeks lórí BBC, bèbí kan tó ń sáré fún UK àtọkọ ẹ̀ àti bíá baby wọn, few months old or something around there. I mean, they're probably driving a nice Mercedes Benz. Ọlọ́pàá wọ́n pull wọn, wọ́n harass girl yẹn àtọkọ àtọmọ. This was 2 years ago. Wọ́n náà suspect pé wọ́n bá wọ́n sọ, wọ́n suspect pé igbó wà nínú mọ́tò wọn àti ìbọn. Ṣó mọ̀ pé wọ́n tẹ̀ wò ó pé ẹni tó ń ṣe kí ni, ẹni tó ń sáré fún UK nìyẹn. I mean, later on lọ́sẹ̀ máa find out pé ah, èèyàn tá lọ dá dúró yìí. I mean, it is the right of the police to stop anybody, but you must be able to stop somebody if it is not the racism part of it táwa ń face lójoojúmọ́ níbí báyìí tó ń frustrate anger wa. A kàn ń maintain anger yẹn torí pé lára bíbá yẹn náà la ti ń ṣe kí ni, Láti lè máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, láti lè lọ hospital, la lè ṣiṣẹ́, la lè ṣe this, la lè ṣe that. But notwithstanding, gbogbo wa ti gbà sára pé, well, nígbà tó yẹ pé ìlú òṣì, ìlú mùjẹ̀mùjẹ̀, tó bá yẹ pé another option wà ní, èèyàn lè check out kúrò nílùú yìí. Àwọn kan ti check out rí bẹ́ẹ̀, wọ́n tún check in padà ni. Àwọn kan check out, wọ́n ò lè check in padà mọ́ fún so many reasons. I know it might not mean anything to some of you. I'm going to end the program because the system is not really holding and it's already been a long day, so I need to go and take a bit of more sleep. But one thing I will tell you is, am I surprised with the outcome of the Chicago result? You shouldn't be surprised. These are individuals that are spending money just to protect something that wọ́n mọ̀ pé àwọn fúnra wọn, àwọn ti fọwọ́ ara wọn ṣe. And I've used myself as an example. I have what it takes láti parọ́ pé home fee student ni mo wà entitled sí, but I refuse to. Not for any reason, because mo mọ̀ pé one day ó lè lọ backfire. Many people got away with it. Àwọn kan sì get away with it. They might get away with it for another, I don't know. But something can change and a lot of things can happen. Yorùbá nation ó lè má ti dé, but one thing is, it is the responsibility of the present administration to keep you alive. If the present administration cannot keep you alive, then you must keep yourself alive. I don't know how many years you have to. You've got to keep yourself alive. How you're going to do that, I don't care. I don't know. I don't give such advice. But nítorí pé responsibility ìjọba òun ní ẹ kó wà lórí yín, because I think the country, we don't have a country yet. Tá a máa sọ pé a ní the resources. Ẹ tá a bá ní ẹ fẹ́ yọ̀ sí wa lọ́rùn, ẹ pé Mr. Koiki, ẹ bí ó lè support bí a torí pé a ti ń na fẹ́ raise owó. And I said, I am raising money for our own platform. It's not for voluntary donation. Ẹ bá gbọ́ pé à ń raise owó lórí platform yìí, it is not for the public. It's because we need the money to be able to fix and do things. If you have problem, you take it to your representative. Tó o bá wá ṣe fún yín, ẹ dá wàhálà sílẹ̀ sí wọn lọ́rùn. Until you get to that stage, you will know that that is your responsibility. Tẹ́ bá dẹ̀ ní ẹ fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn, then accept your fate. Àwọn akọ́nìkan ní African country tí à ń jẹ, tí ọba ẹ̀ tí jẹ yín tó, then no problem. But like I said, this is my platform, is not a voluntary organization. Mo register as an NGO. NGO pọ̀ káàkiri ní Nàìjíríà. Ẹ kàn sí wọn, ẹ béèrè assistant lọ́wọ́ wọn. That country has money, ó sì ní owó lọ́wọ́ tí ẹ lè squeeze lọ́wọ́ country yẹn. Even though nílùú yìí, àwọn cases kan bá appear lórí screen bí BBC tó ní, I'm just trying to look at, there been some cases that the public now comes up and chipping money or come move case ẹni yẹn, bí ẹni yẹn ní life threatening disease, wọ́n wá fi sínú waiting list and tendency pé ó lè kú. Kí ló máa ṣe? Wá fi sí priority list. Èmi ò gbàdúrà kí kankan nu wa kú ní Nàìjíríà, but ọ̀pọ̀lọpọ̀ yín máa kú o. Eléyìí ń sọ̀rọ̀ èpè yóò bá sọ pé Ọlọ́run ní jẹ́ ẹ̀bùn ṣe máa sọ́nà ní ẹ̀yìn ọkàn mi. Ọ̀pọ̀lọpọ̀ yín máa kú gidi ká tó débi tá à ń lọ. You know why? Because a lot of things tó ń ṣẹlẹ̀ tá à ń fetí gbọ́ lẹ́nu, Èmi ò rò pé mo gbọ́ rí o, níwọ̀nba tèmi náà ti dáyé. A lot of things tá à ń fetí yìí gbọ́, tá à ń fojú yìí rí, èmi ò rò pé mi ti gbọ́ rí o. Bóyá torí social media dẹ̀ ni la ṣe ń rí bí ó ti wà tẹ́lẹ̀ bẹ́ẹ̀. A lot of you máa kú o, kò ń ṣe forget it, ẹ̀yà náà ni jẹ́ ẹ̀yà gbogbo yẹn fàbú ni. Ọ̀rọ̀ realistic lèmi sọ ní bíbá. If you don't like it, toss off, because we must tell those our representatives that enough is enough. These representatives do not care about any one of us. Tó bá care ni, mò ń wo Diezani níbi tó dúró sí báyìí nígbà tá a jọ wà ní court. Ẹ mọ̀ pé nígbà tó wá sísàlẹ̀, ó ń sá lọ ni. Ṣé mo kó dá mi lóhùn? Mo ní, "You are not travelling anytime soon." Ó respond sí mi padà. Ẹ̀ẹ̀mejì ni ó sọ̀rọ̀ direct and indirect sí mi. Ìkan náà tó tẹ̀lé wa bí àyẹn, bí àwọn ọmọ Peckham àbáwọn ọmọ South East àbáwọn ọmọ North London, mo mọ ibi tó ti gbà yẹn, bí a bouncer ni, bí a security ni, bí ó dẹ̀ ṣèdí láti Nàìjíríà ni, bí a láti Manchester dẹ̀ ló ti wá ni, àbí wherever ní UK, bí àyẹn ọmọ tó ń pè ní public space, pé public space fẹ́ni tí wọ́n fi ẹ̀sùn allegation crime kan lára. Àwa wá ń ṣiṣẹ́ tiwa níta, ó wá fẹ́ fọwọ́ gbá kámẹ́rà tí mo gbé dání. Diezani sọ pé, "Don't try it, leave him alone," torí pé ó mọ̀ pé tó bá dán wò, àdọ̀tán case tó ń bá fa yẹn, èmi náà sún àbẹ̀rẹ̀ case tèmi. Tó bá yẹ pé Nàìjíríà ni Diezani ti ń ṣe case yẹn, think about the image bí mo ṣe ń sáré tẹ̀lé yẹn, kí ló rò kó máa ṣẹlẹ̀? Púpọ̀ nù ní ẹ ṣáà máa ń ṣe fídíò ọlọ́pàá tó bá, "Why you recording me? Why you recording me?" Àfi gas close. When you are ready, ẹ máa fọ́n síta. This is not for Yorùbá nation. Ẹ̀yin Nigerians ni mo bá sọ̀rọ̀. Ẹ tí ready, kò tí dojú kókó. Continue to tell me to come back home. Màá fi ibi tí mo ní freedom tí mo lè challenge authority, màá fi sílẹ̀, màá wá máa bọ̀ nítorí pé mo fẹ́ wá ṣe kí ni, mo fẹ́ wá liberate yín àbí? Mò ń bọ̀, mo ti dé tán. Àárọ̀ ọ̀la gan ni máa dé. Àárọ̀ ọ̀la flight mi, flight alẹ́ tí má ṣe wọ flight lálẹ́ yìí. Pàdé mi ní Murtala Muhammed Airport láàárọ̀ ọ̀la. Bomb bastard, the bomb bastard. Wọ́n fìyà jẹ yín, wọ́n ń tẹ̀ sí yín lójú, wọ́n ń ṣe party, wọ́n ń tẹ̀ sí yín lójú, wọ́n ń joyè. Ìlú ò ṣiṣẹ́, ìlú wà upside down, ìlú wà bó ṣe wà. Wọ́n jí àwọn èèyàn gbé láti August. Orí yóò tẹ̀ pé rárá. Àwọn ọ̀nà ò bá block gbogbo títì pé kí ló dé, ẹ fẹ́ pa wá ni, tá a la ṣe gángan? Ẹ níṣe yẹn, èèyàn máa lè ẹ wá sórí social media, ẹ wá máa point finger. Mo wo Diezani níbi tó dúró sí báyìí. Mo ní so ilé lọ́nà ń pè Diezani. Owó mi báyìí nínú court, àjọ ń wọra wa báyìí. Kò lè ní kí gbójú òun pọ̀ bí bàbá ẹ̀dá, ó ní kí n gbójú kúrò lára wọn. Mo ń wò báyìí, ìwọ wọ́n tí bí bàbá ẹ̀dá kò rí ní tèmi ṣe lé nìyẹn. Wọ́n bí bàbá ẹ̀dá kò ṣe pé kó wá sínú court. Tó bá ń gbé ní UK gan, gbogbo àwọn tájọ dé níbẹ̀, mo mọ àwọn tájọ wọnú ilé, mo dẹ̀ mọ àwọn tájọ jẹ́ press tí a jẹ́ press. Gbogbo àwọn tó kù, inú gallery lọ jókòó sí. Ibi tí Diezani wà, wọ́n fi gíláàsì bọ́ ni kó tó di pé nígbà tá a wọlé tán. Mò ń wò báyìí, mo wá ní so gbogbo tá a tẹ̀ máa ń gbọ́ Diezani, Diezani. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé even if it was gonna cost me anything today, gbogbo tí mo ní, mo change gbogbo plans mi. I was there. Ìyàtọ̀ tó wà láàárín bíbà àti tọ̀hún òun ni pé tí bíbà yìí náà kò ń ṣe pé a lè protest, but ìbíbà yìí kọ́ ni àìsàn tí ń ṣe wá. Gbọ́ mi dáadáa, ìwọ̀nba táwa lè ṣe òun náà la ṣì ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ṣe rí pé ta fi ṣetán ní Nigerian High Commission, ṣe rí pé kò sọ ọlọ́pàá kankan tó wá yọ mí lẹ́nu? Ẹ̀ǹtọ́ ń pè ní system tí bíbá yìí nìyí. Bọ̀ lọ́dọ̀ tí ní lọ́hùn, ọlọ́pàá máa jáde, ẹ̀yin lẹ máa wá sọ pé nígbà èyí tó bá gbà lá máa fún, but ẹ tí ì fi fún ní tó fi gbà, nítorí pé kí ni? The comfort is still there for some of you. That's what I say. So as far as we are concerned, ìyà ò tí jẹ yín. But like I said, Koiki Media is not your NGO. Ọrùn ẹ kò bá fi jábọ́ lọ sọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀, wọ́n bá fi ọ̀bẹ kó fi sí ẹlẹ́gbẹ̀ẹ́ gbé lọ sí Mercy Hospital kó bẹ́ẹ̀ yọ. Ó fẹ́ máa kú lọ báyìí, tètè wá àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́. Platform eléyìí kọ́, platform eléyìí, ìjàngbara ló ń jà o, kò já ẹ ẹ ṣàánú mi, ẹ mo lè yàgbẹ́, ìgbẹ́ ò wá láti bí ọ̀sẹ̀ kan. Tíyàn bá lè yàgbẹ́ bí ọ̀sẹ̀ kan, ó máa lọ sí hospital, wá inject ẹni tó máa jẹ́ kí ìgbẹ́ yẹn jáde. All these might mean nothing to you, but that is a fact, and that fact means it's entirely up to you to take it. Whatever way you want to take it, you're a born bastard. I don't care, because something must lead to something to stop this nonsense. If the country was working, àwọn òyìnbó ló máa wá dájọ́ Diezani ní London. I don't think some of you know how bitter I was in the court today. I couldn't touch her, but èyí tí mo ṣe fún lẹ́nu, I'm sure pé tó bá délé ẹ̀, á ní kó lọ bá mi Google ẹni tó wá ṣe fún òun. Ṣe rí pé mi nìkan mo tẹ̀lé débi tó ti wọ mọ́tò ẹ̀? Ìyẹn ló máa ń dùn wọ́n jù. Ìyẹn ló ṣe kí ni ló máa ń dùn wọ́n jù. She will not leave her house from 11 p.m. to 6 a.m. on a daily basis. Àti tag ẹsẹ̀, wọ́n ti ṣe kí ni, wọ́n ti tag ẹsẹ̀ Diezani tẹ̀rín yẹn. Wọ́n bí dání mo sọ, tó bá dán wò yẹ nǹkan tí jọ́ọ̀jì yẹn sọ fún ẹ, tó bá dán wò, jọ́ọ̀jì yẹn ní look at my notepad. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I'm ending the program because I need to go and sleep. The judge started giving his remark at 5 minutes past 12. Nígbà tí judge yẹn jáde wọlé padà, all rise, gbogbo àdìde, àjókòó padà. Wọ́n ń gbé Diezani padà bọ̀. Ẹ̀gbọ́n ẹ̀, bàbá yẹn, ẹ rí fídíò tẹ̀ lọ́la. Mo fi kámẹ́rà lépa, ó wọ face mask, ó ń bójú wálẹ̀. Mú ìwọ bójú sókè ká rójú olè, bójú sókè dáadáa, bójú ẹ̀ sókè nínú bójú wálẹ̀ fún fídíò tó máa jáde lọ́la. Àwọn mẹ́ta ló wà ní dock, ló wà nínú inú glass tó kó wọn sí. But on the 30th oṣù yìí, ó ń bọ̀ ní Southwark Crown Court. Tó bá lè pàdé wa níbẹ̀, jájọ pàdé níbẹ̀ lágbára Ọlọ́run. Judge yẹn ní òun kàn consider grant of bail fún wọn ni, kò jẹ́ kó bail Diezani rárá. Ó yẹ kó dè mọ́lẹ̀ lálẹ́ yìí, ó yẹ kó gbé lọ sí detention ni. Gbọ́ mi dáadáa, I just consider granting you a bail, but òun kò consider àwọn méjèèjì. The other woman, Diezani nìkan kọ́ ló wà níbẹ̀ o, sisi kan náà wà, sisi woman kan náà wà níbẹ̀, wọ́n pè ní Ọlátúndùn Àyìndé. Ìyẹn tẹ̀ ṣèdé láti Nàìjíríà ni. Ó wá fi máa fi yẹn, ó fi kàjọ court magistrate judge pé ẹ lórí case náà lòún ṣe padà wá, òun ṣe flight. Judge yẹn ní flight risk lẹ́yìn méjèèjì, you are both flight risk. Kí ló ń pè ní flight risk? Bàbá fún ẹ láyè nísìn, yóò gbé ká lọ ní ó sá lọ. Passport mélòó ló ní? Máa jẹ́ káwọn ń kó ẹ, àwọn ń tiẹ̀ tó ń lo Nigerian àti British passport náà sọ pé Nigeria will work, ẹ ó máa work náà ni. Woman yẹn ń lo Nigerian passport, ó dẹ̀ ń lo British passport. Wọ́n ti gba méjèèjì sílẹ̀ náà ẹ̀, wọ́n ti gba méjèèjì sílẹ̀. Ó dẹ̀ san Deposit. Diezani náà wọ̀n níṣẹ́ iṣẹ́ wo ló fi máa ṣe tẹ́lẹ̀ náà pẹ̀lú gbogbo tó ti ó yẹ yín ẹ̀hẹ́, torí pé ó níwọ̀nba tí mo lè sọ̀rọ̀ mọ́ pẹ̀lú case wọn. Wọ́n ní wọn kódà wọn gbọ́dọ̀ débi tí ọkọ̀ ojú omi, jọ́ọ̀jì náà wọ́n fi rí wọn níbẹ̀. Ẹ̀hẹ́n, ọkọ̀ ojú omi ó ṣeé ṣe kó wọnú ẹ̀ kó máa gbé wọn lọ. Jọ́ọ̀jì ní òun ò fi rí wọn ní anywhere around the ibi tó bá ń gbọ́ PORT, òun ò fi rí wọn níbẹ̀. Tóun bá rí yín níbẹ̀, tóun bá rí yín níbẹ̀, tí òun bá rí yín níbẹ̀, should you will fail to surrender, tó bá ṣe n tí mo ní kó má ṣe lénìí, I withdraw bail ẹnìyẹn o, you will be sentenced. Ibi tá a fi sọ pé this is what is called a system. Bí Diezani ṣe fáìn tó yẹn, òun mo kọ sílẹ̀ níbà. You will be curfew from 11 p.m., aago 11 títí dago 6 àárọ̀. Ọ̀rọ̀ ń lọ party ò sí ń bẹ̀ mọ́ fún nísìn, wọ́n ti restrict freedom ẹ̀. This is one time a powerful woman in Nigeria. Mo wá ń wò báyìí, ìwọ ní láǹfààní àti rí bí èmi ṣe rí i ju orí picture tí mo fi síta sórí afẹ́fẹ́. Tó bá wá ní kí n shut up, kí ló ń sọ lẹ́nu yìí? Ẹ̀ o mọ tó ń pè ní Reuters, o mọ AFP, èmi àti wọn jọ pàdé nínú kóòtù ni. Kódà èmi ni mo fún wọn ní intel nígbà tẹ́mi tó padà lọ sínú court tí mo lọ tọ̀. Kóòtù ni o lè lọ sókè kó lọ tọ̀, wọn múyàn sí o ní toilet. Mo wá lọ tọ̀, mo charge fóònù mi, mo wá jókòó. Ibi mo ti jókòó, lọ́yẹ̀ tí ń sọ̀rọ̀ lórí fóònù pé everything is now clear, she will be coming down in few minutes. Ẹ tí mo gbọ́ yẹn báyìí, mo ya sálẹ̀ lọ́sàlẹ̀, mo wá sọ fún everybody pé everybody get ready. Ìwà wa ka news nínú router àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé router fún wọn ní live video? Ṣọ́ fún ẹ ní picture live feed Diezani? Yàtọ̀ sí bí àtẹ̀bárí lórí AFP, woman yẹn ń edit ẹ̀ nígbà tí màá fi kúrò níbẹ̀. That is who we are, kọ́ Koiki Media. Àní jù bẹ́ẹ̀ lọ, òun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo ilé nǹkan sí ẹ má bínú, we can't take more than this. We will continue tomorrow. Kọ́lọ́run ọba Elédùmarè ó ṣe wà dọ́là. Mo kí àtòbí mi lọ́mọ, mo kí àwọn ìyàwó mi. Yorùbá nation, no going back, no going back. Tí mo sọ yẹn, no going back. Mo ní èmi ni last man standing yín lórí ìrìn àjò yìí. Èmi dẹ̀ ní international correspondent yín. Gbọ́ mi dáadáa, international correspondent lórí Yorùbá nation, kò tí ì sẹ́ni kankan, torí pé n tó ṣì wà lọ́wọ́ wa, a sì máa fi máa penetrate. Diezani a máa rántí ẹni tó ń pè ní Koiki Media títí ni case dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a tún tẹ̀lé lọ tá a máa fi rí the final part. Ó mọ̀ pé bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Ike Ekweremadu nìyẹn, ọdún 10 ni ó sì wà nílé nísìnyí. Tá a máa fi parí ìjọba Tinubu tán, Ike Ekweremadu ní dé Nàìjíríà. Èmi mo sọ bẹ́ẹ̀. Àjọmọ́ máa gbé nílùú yìí. Máa yín mú sí mi, túbọ̀ máa bú mi. Èmi ní access tí mo ṣe lè fi wọnú anywhere for now nínú ìlú yìí. Ṣòro ẹ̀yin journalists, ẹ̀yin politicians, ẹ máa ṣe àwọn èèyàn wa báṣabàṣa. 20 ọdún ni ìjọ tá a bá ti mú yín, èmi àti ẹ àjọ máa fojú kanra ní court, nílé ẹjọ́. Màá wá máa wò ẹ́ báyìí bí ṣe ń wo Diezani tí mò ń wo kò pọ̀ bí dá kó sọ̀rọ̀. Èyí tí ọmọ ẹ fi ṣe níta, ó caution ẹ. Ẹ lọ gbọ́ fídíò yẹn. Ó ní, "Leave him, don't try that." Níbo ló rò pé wà? Mo sì dénú mọ́tò ni. Báyìí ní ìdí bẹ́ẹ̀ lọ, ó ràn ẹ́ lọ́ máa sùn. Bye for now.
Kí gbogbo alẹ́ nǹkan sí òun ayọ̀ la máa sùn. Ìyá mi Comfort Ológunjà, ẹ ṣé gan ni o, òun ayọ̀ la máa sùn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pátápátá láì fẹ́ nìkan kan sílẹ̀. Ìyá wa Títí Lọlá Shaw, ẹ má bínú pé mo fún anybody in recognition. Thank you so much. SOJ Worldwide, bàbá àgbàlagbà, mo kí ẹ, mo kí gbogbo èèyàn wa o. My message is for àwọn tí wọ́n ní think deeping, think deeping, òyìnbó ńláńlá nìyẹn. Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ ní think deeping, no problem. Tó bá yá, ayé gbogbo wa. Tẹ́ bá mọ bí ṣe wà upset pẹ̀lú bí ṣe ń rí Diezani, but torí pé ìlú ìta wà, we have a limited to what we can do and what I can say. I'm sure some of you can see the anger in me. Ẹ gbọ́n nǹkan kan rárá. Èyí tí mo tún gbọ́ ní court nípa ẹ̀, it's not for public consumption now, but we leave that for now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you so much. Wàlátà mórí ẹ̀ ń bẹ̀, olórí ẹbí gbogbo wa, mo kí gbogbo yín nǹkan sí o. Adébọ́lá, ìyá mi Adédùnní, mo kí yín, ó dàárọ̀. We'll start again tomorrow, inshallah. Láṣẹ Èdùmàrè, in Jesus' name. Good night.